Ìmọ́lẹ̀ Property Agent ló ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àkókò yìí. Ilé tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yìí, ó wà fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lórígun mẹ́rin àgbáyé. Two bedroom flat mẹ́fà ló wà nínú rẹ̀ tí omi ń rọ̀ ńbẹ̀, ń bọ́ òwú wà ńbẹ̀ tómi ń rọ̀ nù gbogbo ẹ̀. Prepaid sì wà ńbẹ̀ tí ó jẹ́ wípé òǹkálukú ló ń lo prepaid tiẹ̀. Ilé yìí wà fún títà ní owó tí ò gún pa rárá. Inú pálọ̀ rẹ̀ bó ṣe rí rèé. Nígbà tẹ́ bá wọnú pálọ̀, ẹ bọ̀ sí kitchen. Láti kitchen, kitchen náà lẹ́ ń wò yìí. Ẹ láǹfààní láti bọ́ sí inú yàrá àkọ́kọ́. Yàrá àkọ́kọ́ òun ni ẹ láǹfààní láti wò yìí. Tẹ́ bá kúrò nínú yàrá àkọ́kọ́, ẹ bọ́ sí ilé ìtura, ìyẹn toilet. Láti ibẹ̀, ẹ tún bọ́ sí yàrá kejì. Àbá ní ilé yìí wà. Tí ẹ bá ti kúrò ní oríta Àbá, oríta Àbá ni ẹ̀ ń wò yìí. Tẹ́ bá ti kúrò ní oríta Àbá, tẹ́ ẹ yà wọlé, tẹ́ ń lọ sí ààfin. Tí ẹ bá ti dé ààfin Olúbẹ̀rẹ̀, ẹ kàn rọra yà sí apá òsì yín. Tẹ́ bá ti rà sí apá òsì yín, tẹ́ rọra tọ̀ díẹ̀, ilé yìí náà ni ẹ kàn. Ẹnikẹ́ni tó bá nílò ilé yìí láti rà, owó tí ò gún pa òun náà ni ilé yìí wà fún títà. Ìlú Ògbómọ̀ṣọ́ náà ni ilé yìí wà. So tí ẹ bá nílò rẹ̀, ẹ kàn sí nọ́mbà tí ó ń lọ lórí móhùnmáwòrán yìí ní Àbá, ní agbègbè ààfin Olúbẹ̀rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ìrìn bí ìṣẹ́jú 5 sí fásitì LAUTECH ni.